To Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ló lágbára nú ayé tó ní kò sẹ́ni tí ó mú un sí? Ta ló ní tọ̀hún tó ní kò sí tó ń tẹ̀ tí ò ní lanu? Ta ló ní tọ̀hún tó ní òkè tó ń bá tì tí ò wó òkè òun fẹ́ ọfẹ́ rún wógówógó ni? Ọlọ́run ọba mi nìkan ní jẹ́ bẹ́ẹ̀. Òun la ṣe yìí ó wù ó ní ọ̀sẹ́ni tí ó mú sí i. Òun ló lè pa, òun ló lè jí. Ènìyàn tó bá lòun lè jí, òun lè pa, yóò dìdàkudà nú ayé ni. Bẹ́ẹ̀ ni èmi mọ̀ pé ẹ̀ní ẹ̀fà rò pé nǹkan kan lè gbé yín kẹ́ ẹ pẹ́ tó báyìí níbi tẹ́ ẹ wà yẹn. Mo mọ̀, I know, I am 100% sure, I have that assurance that you never in your life jókòó ńjọ́ kan wípé èèyàn kan, ọmọ kan gẹ́gẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́ kan bàdàn kan àbáwọn àtàwọn èèyàn kan wọ́n dẹ̀ lè push yín kẹ́ wà ní captive for that long, kí freedom yín wà limited, kó wà seized, because olówó ṣohun gbogbo tán la ti ń gbọ́. Ìyá ni ó jọmọ tálíkà ní orin tẹ̀ ń kọ. Kò sẹ́ni tó lè bí yín la mọ̀ yín sí ní tẹ́ ẹ bá tẹ̀ ẹ tẹ̀ gbé ni. Who knows? Ta ló mọ̀ pé àsìkò kan ń bọ̀ tí ẹ ní lè jàjà bọ́? Àwọn tí sì ń bá yín jà ò ní lówó lọ́wọ́, àwọn tó ń bá yín jà ò ní léèyàn, ṣùgbọ́n wọ́n lọ lọ́hùn. Ẹni tí ò léèyàn ọlọ́ọ̀lọ́hùn, ẹni tí ò léèyàn àwọn àṣúrẹ́ o, ẹni tí a lábòsí àlónú mímọ́. Àwa ìṣépè àmọ́ súre tiwa ni, ṣùgbọ́n a mọ̀ wípé tó bá jẹ́ pé èèyàn kan ló fún wa lówó lóòótọ́ tá a fẹ́ boko ẹnìkan jẹ́, tí èmi Oríyọmí Hamzat Ayégbókìkí Ọ̀tẹ́dọ́lá tí n bá gba ₦1 lọ́wọ́ èèyàn kan láti bà orúkọ èèyàn kan jẹ́ lórúkọ Timothy Adégòkè Olúwadámiláre, kí gbogbo nǹkan tèmi náà bàjẹ́. Tí n bá gba ₦1 lọ́wọ́ èèyàn kan tó jẹ́ pé mò ń ṣe pẹ̀lú kí wọ́n kíyà má jẹ ọmọkùnrin náà gbé ni wọ́n tí mo ṣe tọ́, gbogbo ohun tó ti ń dánù kan mi kó máa dá sí i, ní tó kù díẹ̀ káàtó tí mò ń bẹ náà lé lórí, tí mò ń bẹ̀rù sí kọ̀kọ̀ kọ́lọ̀ ń jẹ́ kó dáa, kí gbogbo nǹkan mi má bàjẹ́ lójú mi àti lẹ́yìn mi. Èmi ò gbowó, èmi èyí ń rán mi síyàn láti bá tèèyàn jẹ́. Ṣé mi ní mọ̀ wípé ọ̀la tèmi náà ń kọ́? Ah, tèmi náà, èmi gan, èmi náà ṣe ní ẹ̀tẹ́ ìlé fàbùkù kan yẹn ẹ tẹnìkún ò ní bàjẹ́ àfẹ́ tí bá mọ̀ọ́mọ̀ bá tèèyàn jẹ́ ló kù. Èmi ò lè bá tèèyàn jẹ́. Gbogbo show mi láti bẹ̀rẹ̀ dópin, I did not have a show to target anybody's personality. I am less concerned about your person. I never ìmọ̀ rí láyé, àpàdé rí láyé, nǹkan kan pàwápọ̀ rí láyé. I am less concerned about your person. I'm less concerned about your personality. I'm less concerned about your wealth. But mo wà concerned nípa life Timothy tí wọ́n padà nù nífọ̀nàfọ̀sù. Mo wo àwọn ọmọ rẹ̀, mo wo ìyàwó ẹ̀, mo wo ìyá ẹ̀, mo wo àwọn ẹ̀gbọ́n ẹ̀, mo wo àwọn àbúrò ẹ̀, mo wo ayé ẹ̀ bó ṣe ń bọ̀. Mo wá òṣọ ẹ̀ kó parí ìrìn àjò rẹ̀ sí hòtẹ́ẹ̀lì tẹ̀yìn. Ìbéèrè tí mo béèrè nìyẹn. It could be your own son tẹ́ni ó sá lọ now. It could be anybody. We are just talking of Timothy today. It could be anybody tomorrow. It could be anybody. And even the fight is not against your person, sir. Note that. Go and play this for him. This fight is not against your person. The fight is for the justice. We are all clamoring for justice for Timothy. If the fight is against your person, I, Oriyomi Hamzat, I will say it. Awi koko lójú ọlọ́rọ̀ lèmi, àpáta ní olóko dá sí, bólóko ọ̀bá dá sí, kí ni olóko ọ̀fà pátá ṣe? Èmi Oríyọmí, èmi ò ń bẹ̀rù èèyàn. Mo bẹ̀rù Ọlọ́run bọ̀, mo bọ̀wọ̀ fún yàn, ṣùgbọ́n mo bẹ̀rù Ọlọ́run. Ẹ lọ béèrè nípa mi tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ mọ̀ for the first time. Please come off it. Èpè dìdìrín wo ló wá ń ṣẹ́? Èpè dìdìrín wo ló ń ṣẹ́? Bọ́lọ́run sọ́nbi tó wà yẹn náà, tó bá mọ́ tó mẹsẹ̀ kó bọ́ ń bẹ̀. Present your son, present your son. Tó bá yẹ pọ́ mọ tiẹ̀ lọ́mọ wọn bẹ̀, present him. Ìwọ ọmọ ẹ sá lọ, àwọn ọmọ pé kinní kan gbóná ti ṣerú yẹn, gbóná ti ṣerú yẹn.
Orílẹ̀-èdè Nàìjíríà ó nílò ìdájọ́ tó péye lórí àwọn tó máa ń hùwà ìkà, ìwà àìtọ́. Tí orílẹ̀-èdè Nàìjíríà bá ń gbìyànjú láti ṣe ìdájọ́ tó péye àti ìjìyà tó tó fúnru wọn, bóyá ìwà ìkà àti iṣẹ́ ibi yóò tiẹ̀ dínkù ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ ní àná nínú fọ́nrán tí a ti fi léde sẹ́yìn, gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún iléeṣẹ́ Hilton Hotel ìyẹn Ramon Adédoyin, nígbà tó lọ sí ilé ẹjọ́ tí ó sì mú ìwé pélébé tí ó sì sọ sí àwọn akọ̀ròyìn. A sì jẹ́ kó yé wa gẹ́gẹ́ bí ohun tó wà nínú ìwé pélébé náà, ohun tí Ramon Adédoyin tó kọ sínú ìwé náà, tí ó ní wípé tí òun bá ní ọwọ́ nínú ikú tó pa arákùnrin Timothy Adégòkè, kí gbogbo ègún tó wà nínú Bíbélì àti eléyìí tó wà nínú Kùránì kí ó jẹ́ ti òun. Ǹjẹ́ sí irú eléyìí ṣé ó lẹ́tọ̀ọ́ bí? Ó wá ní wípé tí òun ò bá lọ́wọ́ sí i, gbogbo àwọn tí ó bá ní pé òun lọ́wọ́ sí i, kí gbogbo ègún tó wà nínú Bíbélì àti ti Kùránì kí ó jẹ́ ti àwọn tó ní pé òun lọ́wọ́ sí ikú Timothy Adégòkè. Tí a bá wo nǹkan tí ọ̀gá àgbà ìyẹn Ramon Adédoyin ṣe ní ilé ẹjọ́ náà, ó túmọ̀ sí pé ó ní ìgboyà àti ìdánilójú wípé ó di dandan kí ilé ẹjọ́ kí ó dá òun láre nínú ẹjọ́ náà. Nínú fọ́nrán tí Hamzat Oríyọmí tí ó fi síta, ó ní wípé dájúdájú a gbọ́dọ̀ wá ìdájọ́ tó yè kooro lórí ikú Timothy Adégòkè. Ó jẹ́ kó di mímọ̀ wípé kì í kúkú ṣe wípé òun gba nǹkan kan lọ́wọ́ ẹbí tàbí ará Timothy Adégòkè, bí kò ṣe pé ikú rẹ̀ ni ó dùn òun, ó da ọmọ sílẹ̀, ó da ìyàwó sílẹ̀ àti àwọn ẹbí, ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, tí ò sì sí pé bóyá ó ní ohun tí wọ́n jọ dàpọ̀ kí ó tó di pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ó ní wípé ìdájọ́ òtítọ́ ni òun wá fún arákùnrin yìí, kí wá ní títí òun. Alhaji Oríyọmí Hamzat jẹ́ kó di mọ̀ wípé òun ò gba ohunkóhun lórí ẹjọ́ náà, bí kò ṣe pé òun fẹ́ kí ìdájọ́ òdodo kí ó wáyé lórí ikú tó pa ọ̀gbẹ́ni Timothy Adégòkè ní ọdún tó kọjá. Ìdájọ́ òdodo ó gbọ́dọ̀ farahàn, ó sì gbọ́dọ̀ wáyé lórí ikú tó pa arákùnrin tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ náà. Nínú fọ́nrán tí Alhaji Oríyọmí Hamzat tí ó ṣe jáde, ó jẹ́ kó yé gbogbo àwọn ọmọ ènìyàn wípé kò sẹ́ni tó dàbí Ọlọ́run, kò sì sí ẹni tí Ọlọ́run ò lè mú. Kìkì kí a ṣọ́ra, kí a mọ irú ìwà tí a máa wù àwa gẹ́gẹ́ bí ọmọ ènìyàn. Irú ìwà wo ni à ń hù sí àwùjọ? Irú ìwà wo ni à ń hù sí ìdílé tí a ti jáde? Àti irú ìwà wo ni à ń hù ní àyíká àti agbègbè wa? A gbọ́dọ̀ mọ irú ìwà tí a ó máa wù nítorí pé Ọlọ́run nìkan òun ló ní déédéé lọ́dọ̀. Ẹ jẹ́ ká ṣe rere, ire ló pé, ìkà ò pé. Ẹ má jẹ́ ká gbàgbé wípé ohunkóhun tí ènìyàn bá ṣe láìpẹ́ láì jìnnà yóò gba èrè rẹ̀. Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń ṣe darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ jẹ́ ká subscribe láti lè máa fún wa ní àwọn ìròyìn tí ó múnádóko. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.